Àwọn ọ̀tá ti rí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí i. Àwọn ẹlẹ́wẹ́wẹ́ bàbá wa ẹ̀mí. Wọ́n ní kí ló fi àwọn, wọ́n ní kò lè ṣe ṣe síkè wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá wa ẹ̀mí. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún síkè. Wọ́n ní kò sáyé síkè pàtó. Àwọn ọ̀tá ṣe bí Ọlọ́run ọba, wọ́n ní kò lè bọ́ sí o. Àwọn wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá wa ẹ̀jẹ̀. Wọ́n ní kí ó sí àwọn, wọ́n ní kò ní ṣe o. Àwọn ẹ̀rẹ́ tí ké pàṣẹ bàbá wa ẹ̀jẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún ẹ̀rọ. Ó gbọ́dọ̀ fọ́lẹ́ wọ́n ní kò sáyé lókè. Wọ́n ní kò sáyé lókè. Wọ́n ní kò sáyé lókè tí ké bàbá tí wá. Kí ẹ bá ti fẹ́ lásọ. Tí ké bàṣà ọlọ́gbọ́n lórí ẹ̀ka mú. Ẹ bá ti fẹ́ lásọ tó bá gbà mú. Tí ké bàṣà ní kẹ wá lọ. Àgbẹ̀mú ẹ̀wà àgbáyé. Wọ́n ní kò sáyé. Ọmọ onírìṣà ni, ọmọ olúfẹ̀ ni, ọmọdé ẹ̀yìn ni, ọmọ ẹni ìtàn ni, wọ́n ní kò sáyé lókè. Wọ́n ní kò sáyé lókè tí kò ìfàsà ẹ̀sìn àdúgbò ọjọ́ kọjọ́ nígbà gbogbo ló ń tóbi lójú fún mi kí aláàbò kọrin ọba. Fọláṣadé òtiwa ni. Fọláṣadé mi màmá rè é. Súnmọ́ mi wá gbórin mi. Òrékelẹ́wà aya Prince. KFC wá ní tẹlifíṣàn tó kárí ayé. Súnmọ́ mi wá gbórin mi. Káàjọ máa jó lọ. Àní súnmọ́ mi wá gbórin mi. Súnmọ́ mi wá gbórin mi. Súnmọ́ mi wá gbórin mi. Káàjọ máa jó lọ. Ó yá bàbá gbogbo gbogbo Fọláṣadé. Báńkẹ́ òtiwa ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.